5 ní orúkọ Jésù. A ní wá ẹnìkankan wa tì ní orúkọ Olúwa. Àmín. Ẹ jẹ́ ká lọ sí àkórí. Àkórí ẹ̀kọ́ Bíbélì tòní náà ni kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, apá kẹta. Kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, apá kẹta. Ní ọ̀sẹ̀ kẹta lọ́hùn ni a bẹ̀rẹ̀ kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára. Ọ̀sẹ̀ tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, a ní kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára ní a fi lè rin ọdún tuntun náà já, bí kò ṣe nípa agbára Ọlọ́run. Àfi tí a bá gba ẹ̀mí Ọlọ́run láàyè kí ó tọ́ wa sọ́nà. Ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn tó jẹ́ kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, apá kejì, a sọ nípa títọ́ ọmọ. A jẹ́ kó yé wa pé agbára wa, owó àti ọgbọ́n wa nìkan kò lè tọ́ àwọn ọmọ wa, pé a nílò ẹ̀mí Ọlọ́run pẹ̀lú ẹ̀rọ ayélujára tí ó wà báyìí. A fi ẹnu ẹ̀ jóná wípé Ọlọ́run nìkan ni ó lè ràn wá lọ́wọ́ láti tọ́ àwọn ọmọ wa fún wa tí a bá gbà á láàyè, àti wípé àwọn ọmọ wa gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. A tún sọ fún wa wípé a lè tọ́ àwọn ọmọ wa sí ọ̀nà tí ó yẹ kí wọ́n tọ̀ nígbà tí àwa òbí tí a kò bá mọ ọ̀nà. Ó túmọ̀ sí wípé títọ́ ọmọ ó bẹ̀rẹ̀ láti ọwọ́ àwa òbí àti alágbàtọ́. Lónìí, ẹ jẹ́ ká lọ sí kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi ní Olúwa àwọn ọmọ ogun wí. Sekaraya orí 4 ẹsẹ̀ 6. Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ wípé kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi? Ìdáhùn ti wà ńbẹ̀. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, òun ni ó sọ bẹ́ẹ̀. Tí a bá wò ó, ó túmọ̀ sí wípé olórí ogun ni Olúwa Ọlọ́run alààyè. Òun ni ó ń lọ níwájú, ó gbọ́dọ̀ lọ níwájú kí a máa tẹ̀lé gẹ́gẹ́ bí ọmọ ogun rẹ̀. Báwo ni àwọn ọmọ ogun ṣe máa ń rí? Tá bá wo àwọn ọmọ ogun ilẹ̀ Nàìjíríà tàbí tá bá wo àwọn fíìmù tá bá ń wò, báwo ni àwọn ọmọ ogun, báwo ni wọ́n ṣe máa ń múra? A rí i pé wọ́n máa ń gbé ìhámọ́ra ogun wọ̀, kí wọ́n lè wúlò fún olórí ogun àti fún ara wọn. Kí wọ́n má bàa fi ara pa, wọ́n gbọ́dọ̀ gbé gbogbo ìhámọ́ra tí ó yẹ kí wọ́n gbé wọ̀. Ìhámọ́ra torí wà, tí àyà wà, tí ẹsẹ̀ wà, tí ẹ̀gbẹ́ wà. Ọmọ ogun tó bá wá wọ bùbá àti ṣòkòtò lójú ogun tàbí tó rorò, tó wé gèlè àti bàtà gogoro, kí ló máa ṣẹlẹ̀ sí irú ọmọ ogun bẹ́ẹ̀? Ó túmọ̀ sí pé irú ọmọ ogun bẹ́ẹ̀ ó máa fi ara gbọ́ta. Mo gbàdúrà pé tí wọ́n ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Tí a bá wá ń sọ nípa Ọlọ́run àwọn ọmọ ogun, àwọn wo ni ọmọ ogun rẹ̀? Àwọn tó ti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà wọn. Àwọn ni ọmọ ogun rẹ̀. Ní kété tí a bá ti gbà wọ́n sínú àwọn ọmọ ogun ọ̀run tí Ọlọ́run jẹ́ balógun wọn, èṣù àti ẹ̀ṣẹ̀ á máa dìde láti kọjú ìjà sí wọn. Tá bá ń sọ̀rọ̀ nípa ogun àti ìjà tí wọ́n kọ sí àwọn ọmọ ogun yìí, kò ń ṣe ogun àti ìjà tí a lè fi ojú rí. Tó bá wá rí bẹ́ẹ̀, ìhámọ́ra wa kì í ṣe èyí tí a gbọ́dọ̀ fojú rí. Ìhámọ́ra wa ó gbọ́dọ̀ jẹ́ ìhámọ́ra ti ẹ̀mí, nítorí pé ó sọ pé nípa ti ẹ̀mí mi, kì í ṣe nípa agbára wa. Agbára wa àti ipá wa kò dá nǹkan, kò tó nǹkan láti kojú ogun nínú ayé yìí. Ìkúùkù wa pé ká wá di ẹ̀ṣẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní bára wa jà, kò ń ṣe ọ̀nà tí a lè fi ja àjàyè. Ó túmọ̀ sí wípé agbára àti ipá wa, bí a ṣe fẹ́ kojú ìjà tí ó ń yọ sí wa ní ojoojúmọ́, a gbọ́dọ̀ lo ẹran ara, nítorí pé àwọn tí à ń bá jà kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ni à ń bá jà. Tó bá wá rí bẹ́ẹ̀, ìhámọ́ra wa ó gbọ́dọ̀ jẹ́ ìhámọ́ra ti ẹ̀mí, pé ká wá bẹ̀rẹ̀ sí ní búra wa, ká máa sọ̀rọ̀ sí ara wa, ká máa jà, kò lè ṣẹ́gun. Ìhámọ́ra wa ó gbọ́dọ̀ jẹ́ ìhámọ́ra ti ẹ̀mí.
Ká ṣí Bíbélì wa sí Éfésù orí 6 láti ẹsẹ̀ 10. Ẹ jẹ́ ká wo nǹkan tí Paul Apostoli tó sọ fún wa níbẹ̀. Éfésù orí 6 ẹsẹ̀ 10, Ephesians 6:10. Ó ní lákòótán, ará mi, ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú ipá rẹ̀. Ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè kojú ìjà sí àrékérekè èṣù. Nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni àwa ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiri sí ọjọ́ ibi. Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró, ẹ dúró. Tá bá wo ibi tí a kà yẹn, ó ń tọ́ka sí wípé lákòótán, lẹ́yìn ìgbà tí gbogbo nǹkan tí ó ti ń sọ láti Éfésù orí 1 títí dé orí 6 yìí, ó ti sọ oríṣiríṣi bí àwọn ọkọ àti ìyàwó wọn bá ṣe lè bára wa lò, báwo ló ṣe yẹ kí ọ̀gá àti ọmọṣẹ́, oríṣiríṣi nǹkan ló ti sọ. Ó sọ fún wa nípa Jésù bó ṣe wá tó kú fún wa, ibi tí ó wà, ibi tí àyè tàwa gan tí ó wà, ó wá ní lákòótán. Ó ní kí a jẹ́ alágbára nínú Olúwa àti nínú ipá rẹ̀. Tá bá wo Zechariah orí 4 ẹsẹ̀ 6 yẹn tó ní kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa ẹ̀mí mi. Bẹ́ẹ̀ ni Olúwa àwọn ọmọ ogun wí. A lè máa sọ wípé wọ́n ti sọ pé Ọlọ́run nìkan ló lè ṣe é, kò sí nǹkan táwa fẹ́ ṣe. Káwa jókòó ká máa wo bí Ọlọ́run bí ó ṣe bá wa ja ìjàkadì. Kò rí bẹ́ẹ̀, àwa náà ní ipa láti kó. Ó túmọ̀ sí wípé ipa Ọlọ́run àti agbára Ọlọ́run ni a fi ja àjàyè. Tá bá wo Apostle Paul, ó ní kí a jẹ́ alágbára nínú Olúwa. Nítorí pé Ọlọ́run wa, Ọlọ́run alágbára ni, Ọlọ́run tí ó le, tí ó ní agbára. Tó bá lọ sí ojú ogun, ó máa ń ja àjàyè. Kò sẹ́ni tó lè kojú ẹ̀, nítorí pé ẹni tí kò lè mú kò tíì dá. Àwa ọmọ ogun rẹ̀, nígbà tí olórí ogun tó ń lọ níwájú tí àwa fúnra wa ń bọ̀ lẹ́yìn. Apostle Paul ó wá ń sọ fún wa wípé àwa gan a gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Olúwa. A gbọ́dọ̀ ṣe díẹ̀díẹ̀, a gbọ́dọ̀ jẹ́ aláìlágbára. Báwo wá ni a ṣe lè jẹ́ alágbára? Ó wá sọ fún wa wípé kí ló dé tí a ṣe gbọ́dọ̀ jẹ́ alágbára? Nítorí pé kí a lè kojú ìjà sí èṣù àti gbogbo àrékérekè rẹ̀. Ó túmọ̀ sí wípé àwọn ìhámọ́ra kan wà tí a gbọ́dọ̀ gbé wọ̀. Ó ní ká gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Ọ̀nà àbáyọ kan tí a ní láti lè kojú èṣù àti gbogbo àrékérekè rẹ̀ ni pé ká gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. A gbọ́dọ̀ mú díẹ̀ nínú ẹ̀ ká ní èyí tí mo fẹ́ leléyìí, èyí tí mo lè pamọ́ leléyìí, àwọn eléyìí tó kù mi ò lágbára láti ṣe. Tí a bá fẹ́ ṣubú ní ojú ogun, tí a kò bá fẹ́ farapa, gbogbo ìhámọ́ra Ọlọ́run ní Bíbélì sọ fún wa wípé kí a gbé wọ̀. Ẹ jẹ́ ká wo àwọn ìhámọ́ra tí ó yẹ ká gbé wọ̀. Gbogbo àwọn ìhámọ́ra yìí wọ́n jẹ́ méje. Méje ni gbogbo ẹ̀. Gbogbo méjèèje yẹn náà ni a gbọ́dọ̀ gbé wọ̀. Ẹni tó bá ti gbé bóyá bíi méjì wọ̀ tó fi márùn-ún tó kù lẹ̀, ó túmọ̀ sí wípé kò lè kọ ojú ìjà sí èṣù. Ó túmọ̀ sí wípé ó ń bá èṣù dọ̀wẹ́kẹ̀ ní àwọn apá ibìkan. Ní kété tá a bá dẹ̀ ti fi ara wa hàn pé a ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa, a ti di ọ̀tá èṣù. Ó máa gbé ojú ìjà, á kọjú ìjà sí wa. Bóyá a fẹ́ o, bóyá a kọ̀ o, Bíbélì sọ fún wa wípé ojú ogun ni a wà.
Ẹlòmíì lè ní ẹ̀ kò le tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n Bíbélì jẹ́ kó yé wa wípé kò ń ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ni à ń bá ja ìjàkadì. Ẹ wo àwọn tí à ń bá ja ìjàkadì níbẹ̀ yẹn. Ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Bóyá a gbà, bóyá a gbà, ìjà ń lọ lójoojúmọ́ nínú ẹ̀mí. Ó wá kù wá pé ìhà wo ni a kọ sí ìjà tí ó ń ṣẹlẹ̀ nínú ti ẹ̀mí. Tí a bá ti gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, mo gbàdúrà wípé a ní farapa ní orúkọ Jésù. Àmín. A sọ nípa pé ká gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀. Tí a bá wo Éfésù orí 6 ẹsẹ̀ 13, ó ní nítorí náà ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi. Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró. Ó túmọ̀ sí wípé ó dìgbà tí a bá tó gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ kí a tó lè dúró, ká tó lè kọjú ìjà sí èṣù. Tí a bá ti gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, ó túmọ̀ sí wípé a dúró nínú ẹ̀mí. Bíbélì wa sọ fún wa wípé nígbà tí a bá ti wá gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, ká dúró. Ó túmọ̀ sí wípé kí a mú ọkàn wa le. Ẹ jẹ́ ká wo gbogbo àwọn ìhámọ́ra yẹn láti Éfésù orí 6 ẹsẹ̀ 14, Ephesians 6:14. Ó ní ẹ dúró nítorí náà lẹ́yìn tí ẹ̀yin ti di àmùrè òtítọ́, di ẹ̀gbẹ́ yín, tí ẹ sì ti di igbá àyà òdodo nì mọ́ra, tí ẹ sì ti fi ìmúra ìyìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Lékè gbogbo rẹ̀, ẹ mú àpáta ìgbàgbọ́ nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà iná ẹni bí nì, kí ẹ sì mú àṣíborí ìgbàlà àti idà ẹ̀mí tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Pẹ̀lú gbogbo àdúrà àti ẹ̀bẹ̀ ni kí ẹ máa gbàdúrà nígbà gbogbo nínú ẹ̀mí, kí ẹ sì máa ṣọ́ra sí nínú ìdúróṣinṣin gbogbo àti ẹ̀bẹ̀ fún gbogbo ènìyàn mímọ́. Tí a bá wo gbogbo àwọn ìhámọ́ra yìí, Ọlọ́run ló ní. Ọlọ́run tó le tí ó ní agbára, òun ló pèsè gbogbo ìhámọ́ra tí a lè fi ja àjàyè nínú ayé ìṣẹ̀ṣẹ̀ yìí. Nítorí náà, àwọn ìhámọ́ra tí a gbọ́dọ̀ dì gẹ́gẹ́ bí onígbàgbọ́ méje ni. Ìkíní, àmùrè òtítọ́ fún ẹ̀gbẹ́ wa. Ìkejì, igbá àyà òdodo ní ká dì mọ́ra. Àmùrè kẹta, ìyìnrere àlàáfíà ká fi wọ ẹsẹ̀ wa. Àmùrè kẹrin, àpáta ìgbàgbọ́ tí a lè fi pa gbogbo ọfà iná tí ẹni bí nì. Àmùrè karùn-ún, àṣíborí ìgbàlà. Ìhámọ́ra kẹfà, idà ti ẹ̀mí tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ti kẹfà, ti keje, àdúrà nígbà gbogbo. Gbogbo ìhámọ́ra méjèèje yìí ni ọmọ Ọlọ́run gbọ́dọ̀ ní. A gbọ́dọ̀ sọ pé àdúrà nìkan ni èmi fẹ́ràn láti máa gbà, tàbí kí n sọ̀kọ̀ sọ wípé ọ̀rọ̀ Ọlọ́run nìkan ni mo kàn fẹ́ máa kà. Ó túmọ̀ sí wípé orí wa ńkọ́, ẹ̀gbẹ́ wa ńkọ́, ó ṣí sílẹ̀, igbá àyà wa ńkọ́. Tá bá wo gbogbo àwọn ìhámọ́ra yìí, níṣẹ́ ló dàbí ẹni pé a dàbí sójà ológun. Torí pé Ọlọ́run tó le tó lágbára ni Ọlọ́run wa. A gbọ́dọ̀, àwọn aráyé ò gbọ́dọ̀ ti ipa wa kí orúkọ Olúwa kó wá di ìsọ̀rọ̀ òdì sí nípa gbígbé ayé kò gbóná kò tutù wa. A gbọ́dọ̀ di gbogbo ìhámọ́ra yìí. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti àmùrè òtítọ́ ní ẹ̀gbẹ́ wa. Tí a bá ń sọ̀rọ̀ nípa àmùrè, à ń sọ̀rọ̀ nípa belt, à ń sọ̀rọ̀ nípa àmùrè nínú ẹ̀mí. Tá bá wo àwọn ológun, a rí i pé wọ́n máa ń lo àmùrè tí ń ṣe belt láti fi gbá ṣòkòtò wọn mọ́ra. Bí ṣòkòtò yẹn bá tiẹ̀ tóbi, ṣùgbọ́n ẹni tó bá ti di àmùrè tó lo belt, a rí i pé á dúró ṣánṣán nínú ẹ̀mí. Ṣé mọ̀ pé tí ṣòkòtò tàbí tí skirt èèyàn tó bá ń jábọ́, èèyàn ò ní lè dúró dáadáa.
Á di pé a ní lè máa wo balógun wa tí ń lọ níwájú. A máa wo aṣọ wa, a máa wò pé aṣọ yìí kò máa dáa. Á di pé a ní lè rìn dáadáa. Bó tilẹ̀ jẹ́ pé ṣé mọ̀ pé ológun ó gbọ́dọ̀ lè sáré. Nígbà tí kò bá ti wọ àmùrè tó gbá aṣọ ẹ̀ dúró dáadáa, ṣé mọ̀ pé kò ní lè sáré, kò ní lè ṣe nǹkan tí balógun ẹ̀ tó ní kí ó ṣe. Kí wá ní àmùrè òtítọ́? Òtítọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé Bíbélì sọ fún wa wípé òtítọ́, ẹ̀yin ò mọ òtítọ́, òtítọ́ á sì sọ yín di òmìnira. Tí a bá wo àwọn àmùrè tí àwọn ìhámọ́ra tí a sọ yìí, àmùrè òtítọ́ fún ẹ̀gbẹ́ wa àti ọ̀rọ̀ Ọlọ́run tí ń ṣe idà ti ẹ̀mí, ìkọ̀kan náà ni, ṣùgbọ́n iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń ṣe. Kí ló dé tí a fi sọ bẹ́ẹ̀? Tí a bá wo àmùrè òtítọ́ yẹn, ẹ̀gbẹ́ wa ni wọ́n ní kí a fi dì. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ Ọlọ́run ó gbọ́dọ̀ dì wá mú lẹ́gbẹ̀ẹ́. Kí ló wà ní ẹ̀gbẹ́? Ẹ̀gbẹ́ ni ìran tí ń jáde. Ẹ̀dá wa ní ìran oríṣiríṣi ló so mọ́ wa. Ìran wa àti ẹ̀gbẹ́ wa ni ó ti ń jáde. Generation comes out of your loins. Ẹnikẹ́ni tí ò bá ti fi àmùrè òtítọ́, ọ̀rọ̀ Ọlọ́run tí ò bá ti fi gbá ẹ̀gbẹ́ rẹ̀, ó túmọ̀ sí wípé àwọn nǹkan kan wà bóyá ó ti ń ṣẹlẹ̀ ní ìran wa. Àmùrè òtítọ́ ni a fi kojú wọn kí àwọn ìjà tí àwọn baba ńlá wa, àwọn ìyá wa tí wọ́n ti jà, tí wọ́n ò rí jà, a gbọ́dọ̀ fi lé àwọn ọmọ wa lọ́wọ́. Bóyá ìran yìí o, nǹkan báyìí báyìí ló máa ń ṣẹlẹ̀ ní ìran yìí. Bóyá àwọn ìran yìí wọn ò kí ń dàgbà, tí wọ́n ti ń di ọmọ ọdún báyìí ni wọ́n máa ń kú. Ẹnikẹ́ni tí ó bá ti fi ayé ẹ̀ fún Jésù ní ìran yẹn, ó gbọ́dọ̀ dúró ṣọ́ṣọ́ kó di àmùrè òtítọ́. Ọ̀rọ̀ Ọlọ́run á fi kojú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìran yẹn. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ, Bíbélì sọ fún wa wípé ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Oríṣiríṣi ìlérí ni Ọlọ́run ní fún wa nínú Bíbélì. Ó ní òun ò fi wa, ó ní pẹ̀lú ẹ̀mí gígùn ni èmi ò fi tẹ́ yín lọ́rùn, èmi ò sì fún yín ní ìgbàlà mi. Ó sọ tá a bá jẹ́ ọmọ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run la fi kojú àwọn irú àwọn ègún àti èpè tó ti ń ṣẹlẹ̀ ní ìdílé kan. Fún àpẹẹrẹ míì, tá a bá tún wo àwọn doctor's reports, àwọn àyẹ̀wò, ṣé mọ̀ wípé àrídájú ni a ti ṣe àwọn test, a ti gbé sílẹ̀, a ti rí i pé nǹkan báyìí ni wọ́n ló ń ṣe wá. Àrídájú ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ó sọ fún wa wípé nípa ìnà rẹ̀ ni a mú wa lára dá. Ọmọ Ọlọ́run tí ó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run, tó jẹ́ ọmọ Ọlọ́run tí kì í ṣe ajá, a sọ fún wa wípé àwọn ajá ni wọn ò ní license fún ìmúláradá. Ṣùgbọ́n ẹni ọmọ tí ó bá jẹ́ ọmọ Ọlọ́run, ìmúláradá dàbí búrẹ́dì ojoojúmọ́, oúnjẹ ni. Pé tí a bá ṣàìsàn, tí a bá pe orúkọ Ọlọ́run, tí a lo ọ̀rọ̀ Ọlọ́run, á mú wa lára dá. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ jẹ́ òtítọ́. Ṣé ní gbogbo àwọn ìhámọ́ra tí Ọlọ́run ní ká dì, ìhámọ́ra tí Ọlọ́run ní ajẹ́bí idán ni, òótọ́ ni. Ọlọ́run ò lè fún wa ní òfo. A gbọ́dọ̀ mọ bí a ṣe ń di àmùrè òtítọ́ ní ẹ̀gbẹ́ wa. Ọ̀rọ̀ Ọlọ́run la fi kojú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀. Ká má dàbí Ísọ̀. Ẹ bá wo Ísọ̀, kò di àmùrè òtítọ́, kò fi di ẹ̀gbẹ́ ẹ̀. Ó ta àwọn ìran rẹ̀, ó ta àwọn sóko ẹrú nítorí pé kò bá rẹ̀ sọ òótọ́. Àmùrè òtítọ́ yìí, ká bá wo ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ dàbí jígí. Ká bá ṣe ń wo ọ̀rọ̀ Ọlọ́run, ká máa wo ara wa, ká máa wo bá a ṣe rí, ká bára wa sọ òótọ́. Ẹlòmíì lè máa mọ̀ ẹ́, kó mọ nǹkan tó ń rò, ṣùgbọ́n o mọ ara rẹ. Tó bá ṣe ń wo ọ̀rọ̀ Ọlọ́run, máa di àmùrè rẹ, àmùrè òtítọ́, máa sọ òótọ́ fún ara rẹ pé ibí yìí ló kù sí fún mi, ibí yìí ló kù sí, ká máa ṣàtúnṣe. Tí a bá ti di àmùrè òtítọ́, a lè ta àwọn ìran wa sí oko ẹrú. Àwọn ìjà tó yẹ ká ti jà, ká ti kojú pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ká má fi lé àwọn ọmọ lọ́wọ́. Ísọ̀ ó ní òun kú lọ. Kí ni ogún ìní, ogún ìbí òun, kí ló fẹ́ ṣe fóun?
Ṣé tòótọ́ ló ń kú lọ? Ṣé tí ò bá jẹ oúnjẹ lọ́wọ́ Jákọ́bù lọ́jọ́ yẹn, ṣó máa kú? Ṣebí àwọn òbí wọn ló ní oúnjẹ tó wà ní kíchìn yẹn. Ṣe ló yẹ kó sọ fún Jákọ́bù tó sọ pé ẹ kó o tó kí n tó fún ẹ ní àsáró yìí o, ó yá sọ ta ogún ìbí ẹ fún mi, jẹ́ kí èmi dẹ̀gbọ́n kí wọ́n dàbúrò. Ṣe ló yẹ kó sọ fún pé kí ló fẹ́ fà á bọ́sẹ̀gbẹ́, kóun náà gbé oúnjẹ kó dẹ̀ sí oúnjẹ. Ṣùgbọ́n nítorí pé kò bá rẹ̀ sòótọ́, kí ló ṣẹlẹ̀? Ó ta ìran ẹ̀ sí oko ẹrú. Ń gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ sí ìhámọ́ra ti kejì. Ẹ jẹ́ ká mú idà ti ẹ̀mí tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ní ọwọ́ wa, ó jẹ́ idà ti ẹ̀mí. Kí ló ń fi idà ṣe? Wọ́n máa ń fi idà jà ni. Nígbà tí a bá ti jókòó sí ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti wà ní okùn àyà wa, nígbàkúùgbà tí àwọn ọmọ egun èṣù tó bá gbé àrékérekè rẹ̀ dé, a máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run á fi jà. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká lọ sí ìhámọ́ra kẹta. Tá bá wo Éfésù orí 6, tá bá wo ẹsẹ̀ 14, ó ní ẹ dúró nítorí lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín, tí ẹ sì di igbá àyà òdodo nì mọ́ra. Igbá àyà òdodo. Kí ni igbá àyà òdodo? Tá bá wo igbá àyà wa, ìhámọ́ra kan ń bẹ fún un. Tá bá wo àwọn sójà, wọ́n máa ń lo, kí ni wọ́n máa ń lò? Wọ́n á lo bulletproof sí àyà wọn. Bulletproof tí onígbàgbọ́, òun ni igbá àyà òdodo. Ó túmọ̀ sí wípé kí ló wà ní igbá àyà wa? Ọkàn wa, inú wa àti àyà wa. Ó ní kí a fi gbogbo ẹ̀ ká fi fẹ́ Olúwa Ọlọ́run wa. Àwọn èrò wa, ó gbọ́dọ̀ jẹ́ mímọ́. Nítorí Bíbélì sọ fún wa, ó ní alábùkún fún ni àwọn olódodo, nítorí pé wọ́n á rí Ọlọ́run. A gbọ́dọ̀ jẹ́ mímọ́ nítorí pé èrò á máa sọ ni di ẹlẹ́ṣẹ̀. Ó ní kí àwọn ẹlẹ́ṣẹ̀ kí wọ́n yàgò fún èrò wọn. Ó túmọ̀ sí wípé èrò wa ó lè sọ wá di àìmọ́. Èrò wa ó lè jẹ́ kí a ṣubú lójú ogun. Nítorí pé tí èrò wa tí a bá ti jẹ́ olódodo, kí ló máa ṣẹlẹ̀? Á túmọ̀ sí wípé àyà wa ó ti ṣí sílẹ̀, ọfà ó lè wọlé. Mo gbàdúrà wípé ọfà ò ní wọlé sáyà wa ní orúkọ Jésù. Àǹfààní ló jẹ́ nígbà tí a bá ní igbá àyà òdodo, nítorí pé ojú Ọlọ́run á wà ní ara wa. Tẹ́ bá wo Kíróníkù kejì ẹsẹ̀ 16, orí 16 ẹsẹ̀ 6, Kíróníkù orí kejì, Second Chronicles 16:9, kí ló sọ? Ó ní nítorí ojú Olúwa ó ń lọ síwá sẹ́yìn ní gbogbo ayé láti fi agbára fún àwọn ọlọ́kàn pípé. Ojú Ọlọ́run ń lọ ní ojoojúmọ́, ní ìgbàkúùgbà. Ọlọ́run ń wo àwọn tí ó ní ọkàn pípé. Kí ló ṣe o? Ó fẹ́ fún ọ ní agbára. Ọlọ́run á máa gba ìjàjà lọ́wọ́ àwọn tí ó bá jẹ́ olódodo. Bá wo Dáfídì, nígbà tí Dáfídì ọmọ kékeré tó kojú Gòláyàtì lójú ogun pẹ̀lú kànnàkànnà àti òkúta. A rí i pé òkúta tí Dáfídì tó lò láti inú kànnàkànnà rẹ̀ tó ta, ó ba Dáfídì, ó ba Gòláyàtì, ó wọnú agbárí ẹ̀ lọ, ó dẹ̀ ṣubú lulẹ̀. Ṣé òkúta yẹn, ṣé òkúta lásán ló wọ agbárí Gòláyàtì lọ tó fi di ẹni tó kú tó ṣubú sílẹ̀ pẹ̀lú gbogbo bí ó ṣe di ìhámọ́ra ti ayé? Ó túmọ̀ sí wípé àwọn ọmọ ayé wọn máa di ìhámọ́ra ti ayé. Àwọn ọmọ Ọlọ́run a gbọ́dọ̀ máa di ìhámọ́ra ti Ọlọ́run. A rí i pé Ọlọ́run gba ogun jà lọ́wọ́ Dáfídì nítorí pé ó ní ọkàn, ó jẹ́ olódodo. Ọlọ́run sọ pé òun ti rí ẹni bí ọkàn òun tí ó jẹ́ Dáfídì ọmọ Jésè. Àwọn náà tí a bá fẹ́ ja àjàyè, a gbọ́dọ̀ di ìhámọ́ra Ìhámọ́ra wa gbọ́dọ̀ pé tí àyà, igbá àyà òdodo ni. A gbọ́dọ̀ mọ bí a ṣe ń dáríjì, ká má di èèyàn sọ́kàn. A gbọ́dọ̀ fi ayé wa fún Jésù. A gbọ́dọ̀ fi gbogbo ọkàn wa àti inú wa àti àyà wa kí a gbé lé Ọlọ́run lọ́wọ́. Tí ó bá ti wà lọ́wọ́ Ọlọ́run, bí èèyàn bá ti ẹ̀ṣẹ̀ wá, a ní lè mú sínú, á dáríjì. Nítorí pé ẹ̀mí Ọlọ́run á sọ fún wa wípé ká dáríjì ẹni yẹn, á dẹ̀ fún wa ní agbára láti dáríjì. Tá bá tún wo ìhámọ́ra tí ó tẹsẹ̀ tó tẹ̀lé, á rí i pé ìyìnrere ni. A gbọ́dọ̀ mọ bí a ṣe ń wàásù ìyìnrere ti Jésù Kristi. Tá bá wo Éfésù orí 6 ẹsẹ̀ 15, Ephesians 5:15, ó ní tí ẹ sì ti fi ìyìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Ọlọ́run ọmọ àwọn ogun ó ti gbà wá là. A ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa. Àwọn àǹfààní táwa náà ń jẹ nínú Jésù, a gbọ́dọ̀ sọ fún àwọn tí kò ní Jésù. A gbọ́dọ̀ sọ nípa ìyìnrere ti Jésù. A gbọ́dọ̀ sọ, a gbọ́dọ̀ wàásù. A gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Jésù yìí ó ń padà bọ̀. Ó ń bọ̀ wá kó àwọn àyànfẹ́ rẹ̀. Ká sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún gbogbo àwọn tí ò bá gbà á. Ìyìnrere ni. A gbọ́dọ̀ sọ fún wọn pé ẹnìkan wà tí ó lè forí jìyàn. Kò sírú ẹ̀ṣẹ̀ tí èèyàn ti lè ṣẹ̀. Ó lè dáríjì, ó lè wẹ̀yàn mọ́. Ọlọ́run àwọn ọmọ ogun, bó ṣe mú Ráhábù aṣẹ́wó tó gbà á sínú ìran Jésù Kristi. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nípa Jésù Kristi ní Matthew orí 1, á rí i pé a dárúkọ Ráhábù. Ọlọ́run tí ó yẹ pé tó bá dáríjì yàn tí òun rántí mọ́, sẹ́ni náà kó má sá padà sínú ẹ̀ṣẹ̀ rẹ̀, kó bẹ̀rẹ̀ sí ní tọ̀ Jésù Kristi Olúwa. A gbọ́dọ̀ mọ bí a ṣe ń wàásù ìrere ti Jésù. Ká má kàn jẹ́ àwa nìkan ṣá là ń jẹ gbogbo oore àti àǹfààní tó wà nínú Jésù Kristi. Ọlọ́run fẹ́ kí a lọ sọ fún ìdílé wa, fún àwọn ọ̀rẹ́ wa, àwọn alábàáṣiṣẹ́ wa pé Jésù Kristi olùgbàlà aráyé, ó ti gbogbo wa ló gbàlà, kò ṣe fún àwọn kan. Wá tún wo ìhámọ́ra tí ó tún tẹ̀lé. Ó ní ẹ mú àpáta ìgbàgbọ́ nípa èyí tí ẹ̀yin ò lè máa fi paná gbogbo ọfà iná ẹni bíní. Ó túmọ̀ sí wípé èṣù àti àwọn ọmọ ogun rẹ̀, tí wọ́n bá ta ọfà, kò kàn ń ṣe ọfà lásán ni wọ́n ń ta. Ọfà iná, tí ọfà iná tó bá ba ènìyàn tó ní ẹran ara, kí ló máa ṣe? Irú ẹni bẹ́ẹ̀, ó lè kú tàbí kí ó farapa yánnayànna. Kí ni a lè lò tí a fi ní jẹ́ kí ọfà iná tí ẹni bí kí ó bà wá? Àpáta ìgbàgbọ́ ni. Bíbélì sọ fún wa ní Hébérù orí 11 ẹsẹ̀ 1, ó ní ǹjẹ́ ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Bíbélì kan sọ fún wa wípé láìsí ìgbàgbọ́, ó ní a lè wu Ọlọ́run. Ìgbà míì, bóyá a ti gbàdúrà, a ti gbàwẹ̀, a kò rí i pé èṣù á kàn ta ọfà. Ọfà kí ni? Kí ni ọfà tó máa ń ta? Ọfà pé ká bẹ̀rẹ̀ sí ní doubt, ká bẹ̀rẹ̀ sí ní wò pé ṣé àdúrà yìí gbà ṣá? Nǹkan búburú tí Ọlọ́run fi hàn mí tí mo ti gbàdúrà pé kó má ṣe, ǹjẹ́ kò ní ṣe báyìí? Nígbà tí a bá ti bẹ̀rẹ̀ sí ní rò bẹ́ẹ̀, tí a bá ti jẹ́ kí èrò wa, ẹ mọ̀, èrò, tí a bá ti gba èrò láyè, kò sí ìgbàgbọ́ mọ́. Tí ìgbàgbọ́ wa bá ti bẹ̀rẹ̀ sí ní mì, á rí i pé àdúrà wa lè má gbà. Gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀. Ọfà iná tí èṣù àti ẹ̀ṣẹ̀ tí ó ń ta nígbà gbogbo ni ọfà ń lọ káàkiri. A gbọ́dọ̀ dúró pẹ̀lú ìgbàgbọ́. Ìgbàgbọ́ ni tá bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa, a ní lè jáde. Ṣùgbọ́n ìgbàgbọ́, tá bá nígbàgbọ́ wípé Ọlọ́run yóò gbé, ó ti rán àwọn áńgẹ́lì rẹ̀ pé kí wọ́n gbé wa, kí a má bàa fi ẹsẹ̀ wa gún òkúta, pé ó wà pẹ̀lú wa. Pé kò sí bí ọfà ṣe ń lọ lẹ́gbẹ̀ẹ́, tó ń lọ lápá ọ̀tún, tó ń lọ lápá òsì, tí àwọn èèyàn ń ṣubú. A gbọ́dọ̀ ní ìgbàgbọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Àpáta ìgbàgbọ́ wa ó gbọ́dọ̀ wà ní ọwọ́ wa. Bí tó bá ṣe ń ta báyìí, a máa fi ìgbàgbọ́, a máa fi gbá dànù kí ó má bàa wọ inú ara wa. Ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run kí a tó lè máa sọ. Ó ní òun gbé ọ̀rọ̀ òun ga ju orúkọ òun lọ. Ká tó lè máa sọ pé Ọlọ́run ó sọ báyìí nínú ọ̀rọ̀ rẹ̀, ó túmọ̀ sí pé a ti jókòó ti ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ó ń bẹ ní ọkàn wa. Tá bá wo gbogbo àwọn ìhámọ́ra yìí, A kò lè ní gbogbo ìhámọ́ra Ọlọ́run láì mọ ọ̀rọ̀ Ọlọ́run. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. A ní àkókò púpọ̀ mọ́. Idà ẹ̀mí, a ti sọ̀rọ̀ nípa idà ẹ̀mí, àṣíborí ìgbàlà. Ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ ti gbà wá là, kó jẹ́ pé a mọ̀ wípé lóòótọ́ o, a ti kọ orúkọ mi sínú ìwé ìyè, ọmọ Ọlọ́run ni mí. A gbọ́dọ̀ jókòó sí agbede méjì, a gbọ́dọ̀ jẹ́ kó gbóná kó tutù. Ìgbàgbọ́ wa, ìgbàlà wa ó gbọ́dọ̀ dájú, nítorí pé òun ni àṣíborí ìgbàlà wa, helmet, òun ló dáàbò bo orí wa. Tí orí bá ti kúrò lára, kí ló tún kù? Ìgbàgbọ́, àṣíborí ìgbàlà, ìgbàlà wa nínú Jésù Kristi ó gbọ́dọ̀ dájú. Ẹ̀mí Ọlọ́run gbọ́dọ̀ máa fi yé wa wípé ọmọ Ọlọ́run ni wá, kó máa jẹ́wọ́, kó máa jẹ́rìí sí nínú ọkàn wa, ká mọ̀ pé ọmọ Ọlọ́run ni mí, ọmọ Ọlọ́run ni mí. Tá a bá jẹ́ ọmọ Ọlọ́run, á gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. A gbọ́dọ̀ nífẹ̀ẹ́ gbogbo nǹkan tí Ọlọ́run bá ń sọ fún wa. Orí wa kò ní gbàbọ̀dè nígbà tí àṣíborí ìgbàlà tí ó bá wà níbẹ̀. Ìhámọ́ra tí ó kẹ́yìn òun ni àdúrà. Ọmọ Ọlọ́run gbọ́dọ̀ mọ bí a ṣe ń gbàdúrà ní ìgbà gbogbo. Ó ní a gbọ́dọ̀ máa gbàdúrà nígbà gbogbo. A gbọ́dọ̀ gbàdúrà fún ara wa nìkan. A gbọ́dọ̀ gbàdúrà fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. A gbọ́dọ̀ gbàdúrà fún orílẹ̀-èdè wa, àwọn olùdarí wa. A gbọ́dọ̀ máa gbàdúrà. Tá bá tún wá ń gbàdúrà, a gbọ́dọ̀ gbàdúrà nípa ti ẹ̀mí. Torí pé ẹ̀mí Ọlọ́run tí ń jẹ́ ẹ̀mí mímọ́, ìgbà míì a mọ nǹkan tí a fẹ́ sọ, ṣùgbọ́n òun ni ó máa ń ràn wá lọ́wọ́ láti lè gba àdúrà pẹ̀lú ìfẹ́ Ọlọ́run. Òun ló máa sọ nǹkan tó wà ní ọkàn Ọlọ́run fún wa ní àtìgbà. A rí wípé gbogbo àwọn ìhámọ́ra méjèèje yìí kò ṣeé mọ̀ní ni wọ́n, nítorí pé tí a bá ní méjì, tí a bá ní ìyókù, ọfà lè wọlé sí wa lára. Mo gbàdúrà pé tí wò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù ní ọdún 2025. Bóyá ní ọdún tó kọjá a gbé gbogbo àwọn ìhámọ́ra yìí wọ̀. Bíbélì ọ̀rọ̀ Ọlọ́run jáde sí wa ní àárọ̀ yìí pé ká gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà yìí la tó lè kojú èṣù àti gbogbo àrékérekè rẹ̀. Mo gbàdúrà wípé a ní ṣubú ní orúkọ Jésù. Àmín.